Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ríṣẹ́ dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin sòǹdókò, ẹ̀yin ọ̀tá Ọlọ́run tẹ́ ẹ pera yín lọ́rẹ̀ẹ́ Ọlọ́run, ẹ̀yin tí jẹ́ pé ẹ̀yin lẹ́ ń gbé file, tẹ́ ń gbé folder fọlọ́run, tẹ́ ẹ̀ jáwọ́ nínú pé kẹ́ máa wá sórí platform, kẹ́ máa wàásù ìjọba ọ̀run. Mò ń sọ fún yín, so tí Ọlọ́run bá dé, á fi gbogbo àwọn tó ń ba yé èèyàn jẹ́ lẹ̀, á fi gbogbo àwọn tó ń ba yé ọmọ lọ́mọ jẹ́, á fi gbogbo àwọn tó ń pààyàn, àwọn tó ń fi èèyàn ṣòwò lẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ òkú àtòbò tó múnú ayé dùn ló máa sọ wípé òun fẹ́ ṣèdájọ́ ẹ̀. Orí yín ti burú, ẹ̀ ń sínwín. Kábèlèté, Ọlọ́run bẹ́ èmi sọ̀rọ̀. Ẹ mọ̀ pé inú agbára ẹ̀mí mímọ́ òun ni ìmọ̀ àyà wà. Ìmọ̀ àyà dẹ̀ tóbi nínú agbára ẹ̀mí mímọ́ ju pé ẹni tó ń gbọ̀n tó ń fèdè fọ̀ lọ. Ẹ̀mí gbabí má gbabẹ̀ ó lágbára ju tó jẹ́ ìmọ̀ àyà, ó lágbára ju àwọn tó ń fèdè fọ̀ tó ń káyà lọ. Kábèlèté, èèyàn máa ń challenge Ọlọ́run náà. Tí ìṣòro kan bá dé fún ẹ tó dẹ̀ mọ̀ wípé ah ah, kò yẹ kó rí bẹ́ẹ̀, wàá challenge Ọlọ́run pé, "Ọlọ́run, kí ló dé tó ṣe rí báyìí?" Jésù ṣáà challenge Ọlọ́run lórí igi àgbélébù. Ó ní aago yóò bá ṣẹ̀rí kọjá lórí òun. Gẹ́gẹ́ bó tilẹ̀ sí jẹ́ pé a ti kọ́ bẹ́ẹ̀ pé bí ìrìn àjò ẹ̀ ṣe máa rí, ó pàpà challenge Ọlọ́run. So kò sí, èèyàn máa ń challenge bàbá tóbi, èèyàn máa ń challenge Ọlọ́run tóbi. Kì í ṣe pé kò máa ṣépè fún bọ̀, wàá challenge ẹ̀. So tọ́lọ́run bá tiẹ̀ wá délé ní, tó bá wá bá mi pé mò ń sọ̀rọ̀ okó àtòbò, èmi á challenge Ọlọ́run pé, "Wá, kí ló dé tí wọ́n dá okó àti òbò? Kí ló dé tó fi fi ẹ̀gún sí abẹ́ okó nígbà tó dá okó? Kí ló dé tó fẹ̀gún sábẹ́ òbò nígbà tó dá òbò? Kí ló dé tó fi ata sẹ́nu ọkùnrin kó fata sẹ́nu obìnrin, débi wípé tí ọkùnrin bá ti ń dóòbò tí ò ń ṣe tiẹ̀, ẹ̀gún á jáde, á bẹ̀rẹ̀ sí ní máa gún obìnrin yẹn lóbò, obìnrin á lè fò dìde? Tó bá ti ń mu ọmú tí ò ń ṣe tiẹ̀, ọmú yẹn á bẹ̀rẹ̀ sí ní máa ta obìnrin, obìnrin á bẹ̀rẹ̀ á fò dìde. Tí ọkùnrin obìnrin bá ti ń mu okó tí ò ń ṣe tiẹ̀, ẹ̀gún á jáde, á bẹ̀rẹ̀ sí ní máa gún ọkùnrin lóko, ó dìde. Kí ló dé tí kò ṣe fi tí ò ṣe dá ẹ̀gún mọ́ okó, kó dá ata mọ́ ẹnu?" Èmi lè béèrè lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò lè challenge Ọlọ́run. Ṣebí Jésù challenge Ọlọ́run? Tó bá rìnrìn déédé níwájú Ọlọ́run, táwọn nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, wàá pé jókòó, wàá sọ pé, "Ọlọ́run, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run, báwo ló ṣe rí báyìí? Kí ló dé tó rí bẹ́ẹ̀?" So Ọlọ́run á fi àwọn tó ń ṣe burúkú lẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ nǹkan tó máa mú inú ayé dùn, tí mò ń sọ òtítọ́ tó yẹ kó rí bẹ́ẹ̀, òun ni Ọlọ́run máa wá ṣèdájọ́ mi. Ẹ fílẹ̀ kó ṣèdájọ́ mi náà. Ṣé tí n bá lọ sínú iná, ṣé fẹ́ bá mi wà ń bẹ̀ ni? Fẹ́ máa bomi sí mi lára ni? Ṣẹ́yìn lẹ bí mi ni? Kí ló dé tẹ̀ ń lo Panadol àti paracetamol ní orí headache mi? Kí ni problem yín? Àbẹ́fẹ́ kí n bá Ọlọ́run sọ̀rọ̀ kó gba ojú yín, kẹ má lè rojú rí mi mọ́, torí ojú ni fìtílà ara, kí kurukuru bò yín lójú. Torí màá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló dé tí ẹ pé tí ọkùnrin bá rí fùrọ̀ tó rí ọmú tó dúró re, kí ló dé tó kó ẹ̀ ṣe ń dìde? Kurukuru kò ṣe bò wọ́n lójú kọ́ má lè rojú ráyè rí òfùrọ̀ tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn àti ọmú tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn? Ẹ̀yin yẹ̀yẹ́ náà tù, kẹ máa tanra yín, kẹ máa tanra yín. Ọlọ́run dá okó, dá òbò. So ẹ rò pé bí ọ̀rọ̀ okó àtòbò ṣe rí, ẹ rò bí Ọlọ́run máa rí dá? Kò lè rí ẹjọ́ yẹn dá. Tí ò ti lè rí ẹjọ́ Sólómọ́nì dá ládùúrú òbò tó kó tira, ṣé kò lábò? Sólómọ́nì ò lábò, àbí Sólómọ́nì ò dóbò? Sólómọ́nì ò jẹ òbò ló kó gbogbo àwọn òbò yẹn tira? Alẹ́ ẹ ti sick. Ẹ kúrò lórí platform mi, mi ìfapára múyàn. Èèyàn máa ń challenge Ọlọ́run. Ọlọ́run ń bẹ̀ mí sọ̀rọ̀ jù yín lọ. Ẹ̀mí gba bí má gbàbẹ̀ tó wà lára mi, ó wò ó, wòlíì tó tọ́lọ̀ ti ń lò láti years, mi rò pó ni. Kí ló ṣe yín? Èmi tí ẹ rí mi tí mo jókòó, ẹ fi mi pé kòròfo ni mo wà, mi ò lágbára ẹ̀mí mọ́ lára. Ẹ ti sick. Kábẹ̀lẹ̀tẹ̀, ìwọ ọkùnrin, mo tún ti fẹ́ sọ láàárọ̀, tẹ́ bá fẹ́ kú, kẹ́ ẹ kú. Tẹ́ bá fẹ́ ṣe show, well, àyè pọ̀ fún yín. Mi ò tiẹ̀ rí yín alálà alálà. Tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́ mọ́ nínú ilé, lọ try ìta. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń pè mí, ẹ fẹ́ ra oògùn ìdákọ́lẹ̀, ẹ fẹ́ ra oògùn kinní kan, wò ó, má kàn máa kó ginseng jẹ, má kàn máa kó oògùn jẹ kó má lọ bà kidney àti liver ẹ jẹ́. Lọ try òbò míì táwọn múyàn sí. Òbò tó ti ń dó nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí okó dẹ̀ ti dẹnu kọlẹ̀, tó lóun ò dó mọ́, lọ try òbò míì ta ń tó máa jẹ mí, tí mi kì í sábà sọ, torí mo mọ̀ pa dot ní oní protection. Mi kì í sábà sọ, torí ìwọ̀n ìgbà tí ọkùnrin ti mọ̀, táwọn èèyàn ti mọ̀ pé àwọn láti fọnu, àwọn láti múra, àwọn láti lúfà, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òun láti protect ara ẹ̀. So mi ń fẹ́ sábà sọ. Tí n bá sọ, mò ń sọ pé ẹ̀ lọ́pọlọ nìyẹn, n tó jẹ mí nìyẹn, kò protect ara ẹ̀. Lóòótọ́ ni mo mọ̀ pé àwọn òbò kan wà tó bá fi condom do, wọ́n bá fi condom do gan, ó máa ń yíyàn lórí, tó wọ́n á máa wò pé, "Ah, òbò tó lúte báyìí táwọn lo condom."
Tẹ ẹ̀mí tí orí àwọn fẹ́ yí, káwọn kúkú ṣe flesh to flesh. Má jẹ́ kí gbádùn kó yí ẹ lérí débẹ̀, torí àwọn òbò kan wà tí tó bá mí, bó ṣe máa ń mí gan, ó yẹ kó máa mí sórí okó direct ni. Bọ̀ má jẹ́ kó kíkiní yẹn kó wọ̀ ẹ́ lára débẹ̀. Ṣùgbọ́n tó bá ti rí pé òun dóbò nínú ilé tẹ́lẹ̀, ò lè dóbò mọ́, lọ try ìta, lọ try òbò tuntun láti jẹ́ kí okó ẹ̀ kó gbàgbára. Bó bá jẹ́ partner mi náà ni, tí òbò mi ò bá lé okó ẹ̀ mọ́, kó lọ try òbò tuntun kí okó ẹ̀ lè gbàgbára, torí èmi ló máa padà pay. Torí ọkùnrin tí ò bá lè dóbò bá dánú ilé, kò sí bó ṣe lè ṣe tọ́nu ilé, wàá dèèyàn yẹ̀yẹ́. Kò tí tátárá títí tèèyàn bá bàjẹ́, tiẹ̀ ló máa ń dà. Tó ò bá lè dóbò mọ́ nínú ilé, kò sẹ́ni tó máa sọ, kò sóbìnrin tó máa up tó máa sọ pé òbò òun ló pa okó. Wọ́n máa lé ò lè ṣe mọ́, ò ti ní ìdákọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ní ìdákọ́lẹ̀, òbò yẹn ló sú yín. Ẹ lọ try òbò míì níta, kẹ protect ara yín, kẹ try òbò míì níta, kó bò yín gbàgbára, kí okó yín gbàgbára, kó wà renewed, kẹ lè tún dóbò dáadáa nínú ilé. Àwọn wèrè kan ní nǹkan wọn kan máa infidelity. Olórí burúkú ara yín, ṣe fẹ́ kí ọkọ ọkùnrin kó kú ni? Ṣé ẹ fẹ́ kí ọkùnrin kó fi okó ẹ̀ ṣe nǹkan rẹ̀ láyé ni? Kó jókòó lórí òbò tiyín nìkan. Ẹ ọkùnrin tó máa jókòó sórí òbò obìnrin ẹyẹ kan, tó jẹ́ wípé ó lè ní oore ọ̀fẹ́ tí ò ń ṣe gbogbo wọn, ó ní ọkùnrin 60 plus tó ti ń gbẹnu lé 60, tí agbára ẹ̀ tí ó ti ń rẹ ìjà okó ẹ̀, tó ti yẹ pé ó ti ń rẹ ìjà okó ẹ̀. Àwọn oní 60 gan míì gan, wọ́n sì ń tàkòtò bíi ti Jésù, wọ́n tí wọ́n sì ń tàkòtò nínú Ọlọ́run. So ìwọ tó o bá mọ̀ pé o ti ń dóbò dáadáa nínú ilé, tí ìyàwó ti ń pẹ́ lọ́ọ̀dẹ, lọ dóbò míì níta, lọ renew okó ẹ, lọ recharge okó ẹ, kó lè rí òbò dó nínú ilé. Kì í ṣe gbogbo ẹ̀ ní oògùn ìdákọ́lẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ló agbo jẹ̀dí, kì í ṣe gbogbo ẹ̀ ní kẹ́ máa kó ginseng jẹ tó máa ba kidney, ba liver yín jẹ. Tó bá yá, kò sóbìnrin, ọ̀pọ̀lọpọ̀ yín obìnrin ò lè donate kidney fún yín. Tára bá bàjẹ́, ta lára ló ń dà. Tó bá ti mọ̀ wípé okó ẹ̀ ò ṣiṣẹ́ mọ́ nínú ilé, ó ti ń bọ́ sí tìjú, bọ́ síta kó lọ try ìta, lọ try ìta kó fi renew okó ẹ, protect ara ẹ. Lóòótọ́, àwọn òbò kan wà tó jẹ́ wípé bó ṣe máa lúte gan, bó ṣe máa mọ́ gan, wàá máa wò pé, ah, okó mi gangan ló yẹ kó wọnú òbò yìí, kì í ṣe condom. Bó ṣáà protect ara ẹ, tó bá kú ẹ, kó tẹ́rù ara ẹ pa. Bọ̀ ló pé òbò tó wà nínú ilé, wọ́n fẹ́ máa tìtorí ẹ̀ lọ máa kó ginseng jẹ, máa kágbò jẹ̀díjẹ. Jẹ̀díjẹ̀dí ò ṣe ẹ́, ìdákọ́lẹ̀ ò ṣe ẹ́, òbò tó wà nílé yẹn ló fẹ́ ba ayé okó ẹ jẹ́. Bó bá jẹ́ partner mi ni, lọ try òbò mi ta kó o lè rí mi dó. Àwọn tí mi ò ní, àwọn tí mo mọ̀ pé orí ọ̀f tó yẹ pé kíní fún ọkùnrin tó sì wà able, tó sì capable, tó kó ẹ bá ti ń dẹnu kọlẹ̀ ẹnu ilé àwé, lọ bọ́ síta kó lọ try ìta, kó lọ wá àwọn òbò tó dúró re tó máa dó, ká lè rí ní òkú ẹ, ká lè recharge okó ẹ. Mi kì í fẹ́ fi gbogbo ẹnu sọ tẹ́lẹ̀ níbọ̀, ẹ má jẹ́ ṣàbòsí. Tó bó bá ti pẹ́ nílé, ó máa ń pa okó ni. O máa nídìí amúgbálẹ́gbẹ̀ẹ́ òbò, o máa nídìí bá recharge òbò tó máa fi recharge láti lè dóbò nínú ilé, kò protect ara ẹ. Wàá rí pé njọ́ tó o bá dóbò níta, tó bá padà wọnú ilé, wàá dóbò bí ẹni tí ò dóbò rí ni. Ìyàwó lédè, ìyàwó dẹ̀ ló máa pay. Ara yín lẹ̀ ń ṣe, ẹrù pẹ́ ń ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ wà nílé ọdún kan, ẹ̀yin ò mind kẹṣà ti máa jẹun, kọ́ dẹ̀ máa sanwó ilé ẹ̀, mind tó bá doyin lọ́dún kan. O ò dẹ̀ lè sọ pé ṣé tí òbò ìyàwó náà bá dẹnu kọlẹ̀, torí òbò kì í dẹnu kọlẹ̀. Kò sí bó bò ṣe lè rọ̀ tó, tó kó bá dédé ẹ̀, á lanu fún tó bá kì í wọlé. Okó ló ń dẹnu kọlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, òbò inú ilé yẹn ló pa okó yẹn. Ẹ̀yin náà lẹ̀dẹ̀ tí wọ́n máa ṣe àgbo fọkùnrin, ẹ̀dẹ̀ ń ṣe àgbo yẹn, okó yẹn ò dìde. Kò ẹ̀ rò ó pé kí ló ń ṣẹlẹ̀? Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. Okó fẹ́ variety, that is the truth. Tí okó ẹ̀ bá ti dẹnu kọlẹ̀ nulẹ̀, lọ try òbò míì níta kó fi renew. Má pẹ́ lórí ẹ̀. Anytime tó bá ti rí pé o ti fẹ́ gbéra nínú ilé, okó ẹ̀ ò gbéra mọ́, bọ́ síta kó lọ. Kò ṣe dandan ni kó date obìnrin kó tó dònà. Àìmọye àwọn obìnrin tẹ́ pé pay as you go, mí ní kó lọ gbáṣẹ́wó, tó yẹ pé relationship yẹn ò ní pẹ́, ẹ̀dẹ̀ jẹ́ ẹ̀dẹ̀ yọsẹ̀ láti renew okó ẹ̀, láti recharge okó ẹ̀. Lọ try ẹ̀. Kẹyẹ kó nǹkan tó máa bà kidney yín jẹ́, tó máa bà liver yín jẹ́. Ṣáà protect ara ẹ̀. Àwọn wèrè ká ní infidelity ń kọ́ wọn lágbèrè. Ẹ̀yin tó rí yín ti burú, ẹ̀yin tẹ́ pé wà selfish, wà self-centered.
Ẹ̀yin ò ní pé kó inú má ro ọkùnrin pa, kẹ́pọ̀ wọn má ro wọn pa. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín gan, tó bá ní kẹ́ mú kọ́kọ́rọ́ kẹ́ tilẹ̀kùn okó ọkọ yín, ẹ tilẹ̀kùn ẹ̀, á jẹ́ pé lẹ́nu ọ̀nà òbò yín nìkan ló ti máa ṣí. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣí, kò ní ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá ṣí, kò ní ṣiṣẹ́. The same ọkùnrin tó bọ́ra lẹ̀ fún tí ó kó ẹ̀ ò le, aróbìnrin mi tó lọ́mú torí ibi cleavage ẹ̀ báyìí, á dẹ̀rọ obìnrin mi tó ṣe fùrọ̀, okó yẹn á dẹ̀ dìde pé á agbára sì wà ń bí, á fẹ́ lè ti ṣòkòtò jáde. Ẹ lọ try ìta yín tó bá fẹ́ kú lórí eléyìí kúkú. Ẹ mọ̀ pé kò sí nǹkan tẹ́ lè sọ, èmi ò kí ń gbé gbègbè kan mi lálálálá. Ẹlẹ́nukà ló máa ro òfútù fẹ́ tó òyìnbó olè irọ́ òun lẹ̀ ń bá ká. Ẹ máa ní lóòótọ́ ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò yẹ kí n sọ mí ní sọ kí ní à kí n pa ohun gbọ́n agogo lẹ́nu. Ọkùnrin tí okó ẹ̀ ò bá ti try, bó jẹ́ partner mi tí okó ẹ̀ ò bá ti ṣiṣẹ́ lórí òbò mi tó ti ń dìde tẹ́lẹ̀ tí ò dìde, lọ try níta kó padà wá bá mi. Àgbo jẹ̀díjẹ̀dí ẹ alẹ́ oríṣiríṣi nǹkan tẹ́ ẹ̀ mọ bí tí wọ́n ti ṣẹ̀dá ìwà tẹ́ ẹ̀ ń kó jẹ, ẹ mọ̀ kó máa affect kidney, ó máa affect kidney yín. Ẹ máa kó jẹ, ẹ máa kó jẹ nítorí pé ẹ fẹ́ wà faithful. Ta ni faithfulness ta ló help? Ta ni faithfulness help? Ẹ máa sọ pé for better for worse ò ràn okó. Okó ò sí lára nǹkan tẹ́ ẹ ṣe for better for worse lé lórí. Dandan dẹ̀ kọ́ ni kò gba ọ̀rọ̀ mi, kò ń ṣe dandan. Adult ní any capacity, ẹ lè retain, ẹ lè filter ọ̀rọ̀, ẹ lè ní ìtí ẹ lè àfi tí o bá ti lack, tí o bá ní capacity, ẹ lè retain, ẹ lè filter ọ̀rọ̀, ẹ lè mú ìtó wù yín bẹ́ẹ̀, ẹ dẹ̀ lè sọ ìtó tó jùnù. Bọ́n mo kàn sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè oògùn ìdákọ́lẹ̀, oògùn ìdákọ́lẹ̀, ìdákọ́lẹ̀ kọ́ ló ń ṣe yín. Òbò inú ilé ti sú yín ni, ó ti sú oko yín ni. Lọ try ní kó tó lè sọ wípé onídàákọ́lẹ̀ kó tó máa kó oògùn jẹ. Lọ wò bóyá bí okó ẹ̀ ò ṣe ṣiṣẹ́ nínú ilé, bóyá kò ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà níta. Tí ò bá ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà níta, ẹ̀hẹ́n, bọ̀ tó bá ti ṣiṣẹ́ níta, kó ti mọ̀ wípé n tí okó ẹ̀ need, oògùn tó need nìyẹn, ìdákọ́lẹ̀ tó need nìyẹn, pé kó o máa service ẹ̀ lóòrèkóòrè, kó lè máa fi service ti lé. Tó bá wù yín kẹ́ gbómi parí, kò sí tó kàn mí, kò ṣe dandan ní kẹ́ gbọ́rọ̀ mi. Bọ̀ iná ilé lọmọ ẹranko ń yá gbẹ̀yìn, iná ilé lọmọ ẹranko ń yá gbẹ̀yìn. Mo ṣe orin méjì kan ní ẹnujọ́ mẹ́ta yìí. Producer tó ṣe, àwọn producer tó máa ń produce orin fún àwọn big big people ní name it. Nígbà tí mo play orin yẹn fún àwọn ọ̀jọ̀gbọ́n kan, orin ajé yẹn wọ́n yọ dànù ni pẹ̀lú bórin yẹn ṣe dùn tó. Dìé orin tó ní okó àtòbò yẹn, òun náà fi lẹ̀ tí gbogbo àwọn èèyàn like, tó mì wípé inter fi ṣẹ̀dálẹ̀ ayé, recreation, òun ni okó àtòbò. Alpha àti Éfà ni olóbò àkọ́kọ́, Ádámù lólókó àkọ́kọ́ tọkọ dóra wọn. Òun náà dẹ̀ ló máa kẹ́yìn ayé. Tí ò bá sókó àtòbò láyé, ọ̀pọ̀lọpọ̀ á ti kú dànù. So ìwọ ọkùnrin, má jẹ́ kẹ́yàn kankan halẹ̀ mọ́ okó ẹ̀. Tí òbò bá ti ń halẹ̀ mọ́kó ẹ̀ nínú ilé tí ò ṣiṣẹ́ mọ́, lọ try ẹ̀ níta, kó o wò bóyá lóòótọ́ ló ní ìdákọ́lẹ̀, kó o tó máa kó oògùn tó máa ba kidney ẹ̀ jẹ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Káàárọ̀.